Enjoyment Unlimited.
The number one hit music station.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. To begin the news update this evening, security operative at the MKO Abiola National Stadium, Abuja today, Saturday, dispersed protesters and journalists from the facility with gunshots. The security operatives aimed at protesters and journalists were run for cover. The protesters were recovering after being dispersed by security agents deployed to the stadium. Suddenly, masked security operatives suspected to be personnel of the Department of State Services started shooting sporadically at protesters. As a result, the protesters ran inside bushes around the stadium, with some of the security operatives giving them a hot chase. Afterwards, the remaining masked operatives on the ground came for the journalists who were at a separate spot. Meanwhile, protesters in Port Harcourt, Rivers State on Saturday blocked Governor Siminalayi Fubara's motorcade. Report says the protesters insisted that Governor Fubara come down to address them. Waving green branches and shouting in excitement, the protesters lined up the street demanding an end to bad governance. After some moments, the governor's convoy passed as the demonstrators continued with their rallies. In the meantime, the Pan-Niger Delta Forum has commended youth, ex-agitators and other groups in the Niger Delta region for their peaceful disposition during the nationwide protest against bad governance. The forum, however, called on the various groups to end protest, saying their voices have been heard. The National Publicity Secretary of PANDEF, Ken Robinson, made the call in a statement issued in Port Harcourt on Saturday and sent to newsmen. Robinson said the call for them to discontinue the protest followed incidents of looting and destruction of lives and properties in some parts of the country. On the foreign scene, Donald Trump says he has agreed to a proposal from U.S. broadcaster to debate Vice President Kamala Harris on 4 September. A debate between the former president and incumbent Joe Biden had been scheduled for 10 September, and Ms. Harris agreed to take Mr. Biden's place in it. But Mr. Trump said the debate had been terminated by Mr. Biden leaving the race. Mr. Harris is yet to comment on the proposal. In the interesting world of sport, Kanyinsola Ajayi and Favour Ashe claimed a place in the men's 100-meter semi-finals at the ongoing 2024 Olympic Games on Saturday. The duo are making their debut at the Olympic Games. Ajayi won heat 5 in 10.02 seconds, beating Olympics champion Lamont Marcell Jacobs into second position at 10.05 seconds. And that ends news update on Carnival Radio. Thank you very much for listening. You can download Carnival Media app from Play Store and app iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Joseph Oyekola. Good evening.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn láwọn tàn yín wá láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní, àwọn òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n wà ní pápá ìṣeré MKO Abiola èyí tó wà nílùú Àbújá lónìí ọjọ́ Àbámẹ́ta ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi ìbọn tú àwọn tí wọ́n fi ẹ̀hónú hàn ká àti àwọn oníròyìn. Àwọn òṣìṣẹ́ elétò ààbò ọ̀hún ni wọ́n kọjú agan sí àwọn tí wọ́n fi ẹ̀hónú hàn o àti àwọn oníròyìn èyí tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ sá àsálà fún ẹ̀mí wọn. Àwọn tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn náà ni wọ́n tún sa ara wọn jọ padà o ní pápá ìṣeré náà lẹ́yìn ìgbà tí àwọn òṣìṣẹ́ elétò ààbò ti fi ìbọn tú wọn ká. Lójijì ni àwọn òṣìṣẹ́ elétò ààbò tí wọ́n fura sí pé wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò DSS sì bẹ̀rẹ̀ sí í yin ìbọn sí àwọn tí wọ́n fi ẹ̀hónú hàn ọ̀hún. Nítorí ìdí èyí, níṣe ni àwọn tí wọ́n fi ẹ̀hónú hàn náà júbà ehoro lọ sí àwọn igbó èyí tó wà ní àyíká pápá ìṣeré náà, èyí tí díẹ̀ nínú àwọn òṣìṣẹ́ elétò ààbò ọ̀hún sì ṣe bẹ́ẹ̀ sáré tẹ̀lé wọn. Lẹ́yìn náà, àwọn òṣìṣẹ́ elétò ààbò náà wá ṣe bẹ́ẹ̀ fàbọ̀ sórí àwọn oníròyìn èyí tí wọ́n wà ní àyíká pápá ìṣeré náà. Ní báyìí, àwọn tí wọ́n fi ẹ̀hónú hàn ní ìlú Port Harcourt, olú ìlú ìpínlẹ̀ Rivers lónìí ṣe bẹ́ẹ̀ dènà de gómìnà Siminalayi Fubara. Ìròyìn ṣe àfihàn rẹ̀ pé àwọn tí wọ́n fi ẹ̀hónú hàn náà tẹnumọ́ pé kí gómìnà Fubara bọ́ sílẹ̀ o láti bá wọn ní gbólóhùn. Ṣùgbọ́n níṣe ni wọ́n ń kígbe tí ìdùnnú tìdùnnú pẹ̀lú ewé tí wọ́n ń jù, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ pé ìpè láti fòpin sí ìṣèjọba eléyìí tí kò ṣe dáadáa. Látàrí bí ìfẹ̀hónúhàn tó ń lọ lọ́wọ́ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ṣe jẹ́ alálàáfíà ní àwọn apá abìkan, bẹ́ẹ̀ gẹ́gẹ́ tí ó dẹ̀ mú wàhálà dání ní àwọn apá abìkan, ó ní ẹgbẹ́ kan tó jẹ́ ti agbègbè Niger Delta ti ń gbóríyìn fún àwọn ọ̀dọ́, àwọn agbẹjọ́rò tẹ́lẹ̀ rí, àwọn ẹgbẹ́ mìíràn ní ẹkùn agbègbè Niger Delta fún ìfẹ̀hónúhàn alálàáfíà eléyìí tó ń lọ lọ́wọ́ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ẹgbẹ́ náà ti wá ké sí àwọn tí wọ́n fi ẹ̀hónú hàn o láti fi òpin sí i, nítorí ìjọba ti gbọ́ ẹ̀dùn ọkàn wọn. Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ ọ̀hún PANDEF, Ken Robinson, ló sọ èyí di mímọ̀ nínú àlàyé kan tí ó jáde ní Port Harcourt lónìí tí ó dẹ̀ fi sọwọ́ sí àwọn oníròyìn. Robinson sọ lásọ yẹn pé ìpè láti fòpin sí ìfẹ̀hónúhàn náà ní kò ṣàìdálé lórí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú léyìí tó ti ṣẹlẹ̀ látàrí ìfẹ̀hónú ọ̀hún o, bí ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá ṣe ti ṣòfò. Èyí ni òpin àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ àti ojú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí a ṣe wá ń fi ìfẹ̀hónú bá a ṣe wá ń fẹ̀hónú hàn sí ìjọba eléyìí tí à ń fi èròǹgbà àti ẹ̀dùn ọkàn wa hàn sí wọn. Ẹ jẹ́ kí a ní ìfẹ́ ara wa, kí a dẹ̀ jẹ́ kó jẹ́ alálàáfíà. Eléyìí ni ó máa mú kí ìjọba gbọ́ ẹ̀dùn ọkàn wa o, tí wọ́n dẹ̀ máa gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ àti èyí tí ó yẹ. Ọ̀rọ̀ yìí ni ó jáde wá láti Carnival Radio. Orúkọ tèmi ni Joseph Oyekola. Kẹ́ ẹ ní àṣálẹ́ tó dára.